Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good.
TikTok people, tap tap tap. July say you don't take care. Oh yeah. Aye yeah. Aye. Ooh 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 ooh. TikTok boys, tap tap tap. Láti solution, tap tap tap. Láti snack, tap tap tap. Tap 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 tap. Tap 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 yẹn fún mi lówó. Ó máa ń fún mi lówó gan-an. Tap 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 tap. Tí bá ti lórí TikTok yẹn, wọ́n mọ̀ mí lórí TikTok yẹn. Wọ́n dà mí mọ̀ lórí TikTok yẹn. Tap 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 tap. Tap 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 tap. Wọ́n mọ̀ mí lórí TikTok yẹn. Wọ́n máa ń retí mi níbẹ̀ ni. Wọ́n máa ń retí mi níbẹ̀ ni. Nítorí ẹ̀ mo ṣe máa ní kán tap. Nítorí ẹ̀ mo ṣe máa ní kán tap. Nítorí ẹ̀ náà ṣe máa ń tap. Tap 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 tap. TikTok boy, tap tap tap. Olórí burúkú aláyébàjẹ́, attention seeker. Nítorí pé ò ti rí mi mọ́, mi ò fún ẹ láttention mọ́. Ó wá miss mi. Ó wá wá mi wá sí TikTok. Ó wá wá mi wá sí TikTok. Ó wá ní èmi ṣe tap tap tap. Ẹ mọ bank. Ìwọ ni mo torí ẹ mo ti ń wá látàárọ̀, mọ bank. Mọ bank.
Kò mọ̀ pé kò síbi tó ti lè gbé HTTPS, ó máa sọ pọ́dọ̀ mi lọ. Ìgbẹ̀tẹ̀ ìjẹ́ tí máa yọ ṣọ́ọ̀gbìn kan tí ò ráyè tẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ní ráyè mi. Mi ìfẹ́ dín pẹ̀lú page ẹ̀, mo rí pé ó ti ní monetization, dẹ̀ máa ń play show mi. Kò mọ̀ pé kò síbi tó ti lè gbé HTTPS, ó máa sọ pọ́dọ̀ mi lọ. Ìgbẹ̀tẹ̀ ìjẹ́ tí máa yọ ṣọ́ọ̀gbìn kan tí ò ráyè ẹ̀.
Ah, má pè.
Ìjọ tí máa ráyè laptop méjì, màá ṣì kanlẹ̀, màá ṣì kanlẹ̀, kó block mi wà láì mọ̀ ọ́n.
Ẹ wá mú olórí burúkú aláyé bàjẹ́. Olórí burúkú.
Only Don't stop now, only.
Tó ti tán, mẹ́ta náà ni.
Ó ti ń kọrin yẹn, ó ní wọ́n lé òun kiri, they are cartel. Ṣe mọ̀ pé ìgbà kan Sam Larry mo lọ sí Kenya, bí abi tó ti gbọ́jà lọ, bí abi tó ti lọ supply, àbí gbàgbà tó dá lọ, wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
Is a liar.
Wọ́n máa ń pààyàn, wọ́n ń ṣe nílùú òyìnbó. Ó wà ní Drug Lords. Ẹ lọ wo fíìmù Drug Lords lórí Netflix. You see what I'm talking about.
Is a liar.
Àtúbọ̀tán yóò lè dá ẹ̀yin tẹ́ ìsáìdì wò mí, àtúbọ̀tán gbogbo.
Wọ́n parọ́ mọ́ mi pé mo lọ sórí TikTok, is a liar. Wọ́n ní mo rí mi lórí Facebook mọ́ o, is a liar. Tẹ́ ẹ̀ bá ti rí mi lórí Facebook mọ́ o, is a liar. Is a liar.
Yóò lè dá. Mo kàn mọ̀ pé ẹ̀ lè fowó yẹn là, ẹ̀ lè fi owó torówó ìbànújẹ́ ni. Because ẹ ti rí pé.
Mi ìfẹ́ lè. Mọ bank kó tó dé.
Because ẹ ti rí pé family yẹn náà, family elébi.
Wo ayé ìyá Wálé.
Ẹni wọ́n.
Wo ayé ìyá Wálé.
And you are taking their
Wo gbẹ̀yìn ayé ìyá Wálé.
For granted. Ẹ mọ̀ pé lébi elékìsà ni wọ́n.
Èèyàn tó ń sọ pé èèyàn wà stinking, a ní tẹ́ bá rí ògúnfe yẹn o, very stinking. Mi ò mọ̀ pé ìyá Wálé dọ̀tí tó yìí. Mo mọ̀ pọ́n dọ̀tí náà di ìdọ̀tí wọ́n wá ń peléke sí i. Ẹ wo ọwọ́ yìí, ẹ wo bíbá yìí, wo bíbá yìí. Mọ bank ṣóun rí, ṣóun rọrọ ọwọ́ ìyá Wálé. Wo bí èèyàn ṣe rí nílùú òyìnbó, èèyàn tó péré ní mílíọ̀nìà. Ṣé iṣẹ́ èlùbọ́ ní ìyá Wálé ń ṣe ni? Ṣé èlùbọ́ náà ń tà ni? Téèyàn bá tiẹ̀ wá jẹ́ oníṣẹ́ táyé ń lòyàn, ṣó wá yẹ kéèyàn bu torítorí orí wá dàbí orí àǹtí Rámọ́tà? Ẹ orí ìyá Wálé, orí ìyá Wálé ló burú yìí, ló bu ògìrì. Orí ìyá Wálé ló burú tó sọ pé àwọn ọmọ tèmi gbé orí burúkú, tó náwọn ọmọ òun gbórí burúkú wálé ayé. Ẹ wo, ẹ wo ọwọ́, ẹ wo ọwọ́ bó ṣe dàbí ọwọ́ aká. Téèyàn dọ̀tí báyìí nílùú òyìnbó, kéèyàn dọ̀tí báyìí, ṣé kìí ṣe pé èpè ló ń jà ìyá Wálé? Ṣé èpè kọ́ yẹn? Ẹ já gbọ́ ringtone ìyá Wálé ká tó máa lọ. Ẹ já gbọ́ ringtone ìyá Wálé, ringtone ìyá Wálé. Ringtone ìyá Wálé dà? Ẹwọ ẹni tó ń bú èmi o, mò ń bọ̀.
Wọ́n ní Tina sọ ìdí tí òun àti ìyá òun ò ṣe rẹ́. Wọ́n ní Tina sọ ìdí tóun àti ìyá òun ò ṣe rẹ́. Kí nìdí tí ìyá àwọn òun àti ìyá ò ṣe rẹ́?
Ìyá òun bá ọkọ òun sùn.
Ó ní ìyá òun bá ọkọ òun sùn. Ẹ rí ara ìyá Wálé bóyá dàbí ara crocodile. Ara wọn dàbí ọ̀ra crocodile. Apènà ta ní ṣífà pènà?
Tàbí bàbá ó sọ fún yín bẹ́ẹ̀.
Ṣe ẹ mọ bank? Mo ti béèrè kan kó tó dé, mo dẹ̀ tún fẹ́ béèrè. Níbo ni Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ wà? Ṣé Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ fẹ́ máa form fún wa ni? Níbo ni Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ wà? Látijọ́ tí Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ ti dé, ṣé tẹ́yàn bá lọ bẹ̀ yẹn tó bá dé kò kí ń ṣe show mọ́ ni? Ṣé wọ́n ní kó má ṣe show mọ́ ni? Ṣé wọn ò tí ì dá fóònù ẹ̀ padà fún ni? Ẹ bá mi wá Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ.
Ọmọ yẹn ti ro gbogbo ẹ̀, ó ti ro lọ síwájú, lọ sẹ́yìn, ó ti rò pé ta lòun fẹ́ ro tòun fún, despite bá pé àwọn tó wà ní Ireland wọ́n mọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ Nigerians tó wà ní Ireland ni wọ́n mọ̀ tí mò ń sọ wípé òótọ́ ni, ṣùgbọ́n wọ́n confirm ẹ̀, wọ́n bò mọ́lẹ̀ ní àwọn ìdílé òyìnbó yẹn, wọ́n lè sọ síta pé tó ṣẹlẹ̀ nìyẹn. Tina gangan fúnra ara ẹ̀ ò lè sọ fún anybody pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ṣùgbọ́n sọ fún bàbá tó bí lọ́mọ. Bàbá yóò sì ní UK o, kò sí ní Ireland o. Bàbá wasn't there o, he doesn't know nothing o. Ọmọ fúnra ara ẹ̀, ọmọ ẹ̀ fúnra ara ẹ̀, Tina fúnra ẹ̀ ló sọ fún bàbá ẹ̀ wípé ìyá òun ó bá ọkọ òun lájọṣepapọ̀.
Bẹ́ẹ̀ni.
Pé tòkun.
Sọjí, kí ló dé? Wá ṣe show fún wa náà. Ah, Sọjí, ẹni kí Sọjí wá ṣe show fún wa o. Ìtùnú ó wà níwájú Olúwa. Níbo ni Sọjí wà? Sọjí, látijọ́ tó ti dé, ṣé ò ní wá sọ ohun ojú rí mi lálágbọ́n mọdélé máa ròyìn fáyé ẹnu ògbà ròyìn lálágbọ́n? Ó jẹ́ wá share experience ẹ, torí òòṣà olórí burúkú òòṣà náà ń lo ẹ̀wọ̀n o. Níjọ́ wo ni kóòtù òòṣà? Ọjọ́ wo ni kóòtù òòṣà náà? Olórí burúkú aláyé bàjẹ́, aláyé polúkúrúmuṣu, jọ́ wo ni kóòtù òòṣà?
Bọ̀ Esther Bọ́dẹ̀rìn ó bá ọkọ òun lájọṣepapọ̀.
Bẹ́ẹ̀ ni, Sọjí àti
Ààrẹ ni rẹ̀ ń pè ní màmá ọ̀nà mafia, òun lẹ́ lọ́ bàbà lábẹ́ ẹ̀ jọ tó ọlọ́run ẹ̀hún òkété. Ṣé màmá tiẹ̀ ti bọ́kú ẹ̀ lájọṣepapọ̀ rẹ̀?
Yeah. Oh, dá mi lóhùn.
Mo wà, can you hear me?
Yeah, I can hear you. Let me be brief. Torí màá wọṣẹ́ ń sìn the next 15 minutes. Dorcas.
Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ o, ṣé wọ́n ní kó má ṣe show mọ́ ni? Ṣó wà nù bail condition ẹni? Àwa ṣe show fún wa náà. Sọjí àbúrò mi, wá ṣe show fún wa o.
Let me tell you the truth. Ṣùgbọ́n because in one way or the other, me àti ẹ, we've shared a lot of things together.
Fídíò wà lórí laptop yìí.
Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ Ṣẹ́gun, ṣọ pé mi àti àsọ̀rọ̀ ńgbà yẹn, I was mad. It's not that I don't believe you, but ìgbà tí mo tó puzzle yẹn pọ̀, mo rí pé, ah, báwo you have me, wàá sì máa tún bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
Hello.
Ọ̀ GBCN láti sinẹ́.
Ẹ.
Kí ni sọ GBCN láti sinẹ́?
Mo ń wà ní kò fi nǹkan ṣe mí.
Ó ní láti wá wà níwájú Olúwa.
Wà níbo níwájú Olúwa?
Àá, ọ̀pá ló ń gbé sí ní ṣọ́ọ̀ṣì, ẹni ẹlẹ́ni kò fẹ́ ń ṣe gbogbo àwọn nǹkan bí eléyìí mọ́ ti fèsì Ọlọ́run.
Oh. Ṣé tí wọn bá ti lọ bẹ̀ẹ́, tó bá ti dé, ó máa ń fèsì Ọlọ́run ni?
Ọlọ́run àti kọ́gbọ́n owó Bobrisky báyìí, wọ́n fún ní 6 months ńsìn, wọ́n ṣe máa fòkété náà nìyẹn.
Ṣọ́ọ̀ṣì sentence Bobrisky ni?
Aṣọ òkà news ni.
Mo mọ̀ pé mo wà níbi tí mo ti ń pariwo justice for Mohbad. Mo ti miss many things gan.
6 months náà fún ibi tó wá fọ́ọ̀nì sí the world, wọ́n tó wá fún ní fine.
Ah, kí ló tó cut bẹ́ẹ̀? No, o ò lè cut. Ẹ gbọ́. He can't, Bora can't, he can't do chat again. Why tí òfin ní ṣe chat? Jẹ́ n pè mọ́ báǹkì padà. Hello.
Hello? Ah, Mo ń gbọ́ ẹ jàre.
Mo ń gbọ́ ẹ.
Ẹ ó ṣe ń rí nìyẹn. Bí Sọjí ṣe dé ẹ bẹ́ẹ̀, ó máa lọ church ló wà ń sìn. Ẹ̀ẹ́dẹ̀kẹ̀ máa bá ṣe very soon ní kórè.
Ah.
Yeah.
Àti miss ẹ. Kàn jẹ́ kó máa ṣe.
Ìgbà yẹn nìyẹn, ó ká ìtàn Saul tó di Paul ni.
Ẹ̀ẹ́n. So
Ẹ nà ó ti born again. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwa máa wò wá bí ẹ ń pàwá sí wàánú ayé.
Bẹ́ẹ̀ ni, wọ́n spanner loss nìyẹn.
Ah. Mo ti gbọ́.
Ẹ̀hẹ́n, nípa olójú dúdú.
Ká wá padà sórí ti màmá.
Kí ló sọ pé ó dẹ̀ sáré fún yàn, ó sáré fún bàbá ọgbọ́n lóyè ṣífà pè náà. Ó ní kí bàbá ọgbọ́n, ó ní kó lọ sí Ìjẹ̀bú, pé ibẹ̀ ló ti máa lọ gboyè yẹn. But àwa àgbààgbà Áfíríkà àti fún bàbá ọgbọ́n ní ṣífà pè náà báyìí láti ní lọ. Ọjọ́ ìwúyè la máa mú sìn.
Èmi kọ́. Gbọ́, àwa mélòó ló bu?
Ṣé wọ́n?
Àwa mélòó ló bu?
Irọ́, kò fún wọn lóyè ìṣe kínní nìkan, bàbá ọgbọ́n nìkan ló fún lóyè. Òru gan ló dẹ̀ wá fi oyè bàbá ọgbọ́n sí.
Ooru.
Chief Apènà. Òru ló ṣe ìwúyè fún un, ó ní òun ní Chief Apènà, ó máa ń pè kiri.
Ah, ó àpènà.
Ẹ nà á.
Àpènà.
Mo kàn déédéé jí ni mo bá déédéé rí pé, ah, ìyá ti sáré fún èèyàn kan lóyè sí.
Níbo ló ti rí jẹ́? Níbo ló wà? Níbo ló wà?
Ó wà lọ́dọ̀ Láyọ̀. Láyọ̀ ti gbé already.
Láyò tí ì gbé.
Mo lọ, ah, ó tún bá mi ágíù.
Má bínú.
Ọmọ ayé ti gbé.
Ẹ̀ Láyọ̀ kan náà.
Ṣífà pènà ẹ, ó ní bàbá ọgbọ́n ò ní ṣífà pènà ẹ. Bàbá ọgbọ́n, ní orúkọ bàbá àti ti ọmọ àti tiẹ̀mí mọ́, àfi jẹ oyè yìí lè ní owó oyè kó mọ́ rí o, Chief Àpènà.
Láà Ọlọ́run, ìyàwó ayé ti ya, ó ti ya wèrè mọ́ wa lọ́wọ́, ó ti pàpà ya wèrè mọ́ wa lọ́wọ́. Ọlọ́run, mo ń wá, níbo ló wà?
Mọ̀ bí tí yẹn ó wá àwọ̀ wà lọ́dọ̀ Láyọ̀ sẹ́ẹ̀.
Ọ̀dọ̀ Láyọ̀ mo wà.
That means màmá ẹ̀ kì í cream ọwọ́ yín dáadáa nìyẹn o.
Wọn kì í cream kọ́, wọn kì í wẹ̀ rárá. Ó mọ̀ pé tó bá ń wẹ̀, tó bá tiẹ̀ pa ọwọ́, ṣèbí ọwọ́ ló máa fi lo cream.
Ó pẹ́ tán wẹ̀ gbẹ̀yìn.
Ọwọ́ ló máa, ṣèbí ọwọ́ ló máa fi para, ṣèbí téèyàn bá tiẹ̀ wẹ̀, ó yẹ kọ́wọ́ yẹn máa dán.
Mo dẹ̀ assure yín lè ní, mo assure yín lè ní, màmá wẹ̀, mo promise yín.
Ah, ṣífà pè nà, mò ń wá ṣífà pè nà, máa sọ̀rọ̀ ẹ lọ́nà, mò ń wá ṣífà pè nà.
Ó máa wẹ̀ lẹ́ni mo tó bá dẹ̀ ti wẹ̀ ẹ́, á padà wá ṣò Láyọ̀ pé Láyọ̀ sórí ń sìn gbogbo ọwọ́ mi ló ti pín in. Màmá ẹ mọ òróró kan báyìí tẹ máa ń fi sọ́wọ́ yẹn, ẹgbẹ́ fi ra gbogbo ọwọ́ yín àtẹsẹ̀ àtorí.
Máa wọ ọwọ́ bó ṣe dọ̀tí.
Àbí ká dáwọ́ òróró fún yín ni.
Alẹ́ àtẹ̀bálẹ̀ ẹ̀pọ̀ ẹ̀ àmì ìrí tànà ni mo rí láàsì náà, mi rí lọ́dọ̀ Láyọ̀.
Mo ló wà ń bẹ̀.
Mi ìbẹ́ já mi ìbẹ́ jìnnà.
Ọmọ Láyọ̀ rèé tó bá ti ní new update tó máa fún wa straight ni. Ó ti fún wa ní, àmọ́ kí ló ṣe òkété mẹ́rin tí kù ewu tó yẹn?
Fibroid ni iṣẹ́ fibroid.
Mo ní kó má jẹ́ pé bàbá Ògùdù ló pọnmi sípò ẹ o after oyè.
Stroke mo ti ṣé lánàá ni, ṣé Láyọ̀ àná kọ́ ni Láyọ̀ ti ṣe náà? Mo ti stroke débi àná.
Mo lánàá ìníṣẹ́ ṣífà pé náà.
Ṣé lánàá ni Láyọ̀ upload ẹ̀ ni mo sọ?
Èmi ń sọ fact fún ẹ.
Mi ì bẹ argue sẹ́.
Èmi ló ṣe upload èní náà, èní fún kinní lóye yẹn ṣiṣẹ́ ṣífà pé náà.
Ọ̀, dùn mí ṣá.
Bàbá ọgbọ́n gan lè má tí ì mọ̀ báyìí o, bóun ní ṣífà pé náà fúráka.
Ok, no. Ah, mi ì dẹ̀ wá rí àbí orúkí lélẹ̀. Mo ti stroll dé ọ̀dọ̀ Kọ́ra yìí, Kọ́ra.
Ọ̀nà After that ni. No, before that. Before àwọn kóra ẹ ní immediately kóra àtànà, ó dà pé later Láyọ̀ ṣebí àárọ̀ yìí ni na, it was this morning.
I know. Yeah.
Mo rí online, it was this morning.
Láyọ̀ jẹ́ màá wà, màá wà.
Ah, wàá rí, wàá rí.
Ṣìfà.
Màmá, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí wa o, ẹ lè gba fóònù lọ́wọ́ wa o láti má pè o. Àwọn èèyàn wa ń gbádùn wa o.
Ok, mo ti rí.
Àmọ́ àwọn ń pè sórí kíní yìí náà. Àwọn tiwa là ń pè é, adẹ̀ ń kí wọn. Ẹ máa bá ṣòro lọ́jà rẹ̀.
Dóná ó tí ẹ rí mi ò béèrè mi.
Mo kò busy, ṣo mọ̀ pé mo mọ̀ pé àná mo sọ fún ẹ pé you are not judge. Judge ni ẹ ń sìn. Mo dẹ̀ kọrin fún ẹ lánàá. Àṣírí ti tú àti Mohbad, àṣírí ti tú.
Ìrẹ́ni tó pa tìmú. Ó yá, jẹ́ máa bá a lọ, mò ń bọ̀.
But èmi fúnra mi mọ̀ pé ó dà pé lọ́wọ́ tẹ̀wá, ó dà pé ti lọ́ọ́ lo babaláwo kan tó lágbára torí oríṣiríṣi la kàn ń gbọ́jà.
Ṣé mi?
Ah, bẹ́ẹ̀ ni, ẹ máa rí, ẹ máa rí justice, ẹ ṣàjẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Justice kọ́, justify ni.
Ẹ máa wọrí, ẹ máa rí justice máa jáde sí yín lójijì, ẹ ṣáà máa wòran.
Ìjọ tí mo bá wọn ní They mo ṣe trial.
Àgbàdo yín online.
Jẹ́ ń wá kínní, mò ń bọ̀. Màá pẹ́ padà.
Tí bá gbé, tí blogger mi bá gbé anything
Kí ló kí ni blogger ń gbẹ́ ní tì?
Ẹ nígbà tí mo gbé kíní Dorcas tí mo wish ẹ congratulation pé àwọn èèyàn comment wọn pọ̀ gan. Ibi tẹ́ ti mọ̀ pé àwọn mi wí they mo ṣe trial.
Mò ń bọ̀.
Tí bá gbé, tí blogger mi bá gbé anything sí tó yẹ pé it's part of bully, they will not comment. That is why we are posh. They will not. Tí bá gbé anything tó funny sí, wọn lè comment. Tó bá ti ní nǹkan ṣe pẹ̀lú jà, wọn ní comment. Not everybody will be like you because you are all used. Wọ́n yẹn ní gbogbo Nàìjíríà. Ẹni tó tún lóògùn yẹn ní gbogbo Nàìjíríà is Wasiu. Nígbà pé kò ní viewers.
Always gbádùn when she cut online, especially when she's live.
Kí ni kúrò àgbẹ̀ yẹn? Èkó ẹ̀kan mi mo dẹ̀ sẹ́ o.
Sọ́ọ̀rọ̀ mo ń wá àpò iná.
On Sunday, there are so many questions mo fẹ́ béèrè lọ́wọ́ ọbẹ̀ Elégùṣì. Mo ti kọ tí mo kọ létí lórí TikTok tó ń tú ẹ̀ sí. Today is Friday, maybe on Sunday. Gbọ́n mélòó lè máa fi 60? Ìfẹ́ nídìí míì ni pé bẹ́ẹ̀ kì í ṣe companion, kò pọ́n dandan kẹjọ gbé.
Mi ò rí àwọn fídíò eléyìí náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
If I'm in your position, kò pọ́n dandan kẹjọ gbé. Ìnira ni ní ìdìbọ́kùnrin gbé. Bàbá ìnira.
Ó lè bọ́ ọkùnrin kan wá fẹ́ bẹ́ẹ̀ gbé tẹ́lẹ̀.
I'm being a black. Ó pé fáwọn tí mo gé. So we know what is going on on social media. I don't know. Ní limit
Sure.
guilty conscience. You too, igbó dẹ̀ bí pé ẹ̀yin màálù lẹ lọ attack Kóra because ibẹ̀ ṣe ń ṣe nìyẹn, you attack me more than six times in UK. And I can, where is your guilty conscience? You too, igbó dẹ̀ bí pé ẹ̀yin màálù lẹ lọ attack Kóra because ibẹ̀ ṣe ń ṣe nìyẹn, you attack me more than six times in UK. And I can, where is your guilty conscience?
The video is 8 minutes. Oh,
You too, igbó dẹ̀
8 minutes long. Okay.
ti UK and ani
Eléyìí ni.
Àjàjà kọ́kọ́ ní jí mi láàárọ̀ yìí pàf búlọ̀ máa ṣe. Ẹ̀bí pé ẹ̀yin màálù lẹ lọ attack Kóra.
Ìyáwálé.
Where
Ìyáwálé, báwo ni àwọn màálù ṣe jọmọ́ Kọ́ra? Kí ni wọ́n ń bá, kí làwọn màálù fẹ́ fi Kọ́ra ṣe? Kí ni wọ́n fẹ́ gbà lọ́wọ́ Kọ́ra? Kí ni wọ́n fẹ́ pà lọ́wọ́ Kọ́ra?
Because ibẹ̀
Òun ni.
Top people, mo lè dárúkọ mẹ́ta fún yín. Bẹ́ẹ̀ rí last king bẹ́ẹ̀. Ẹ rí mo báńkì. Bẹ́ẹ̀ bá dé.
Mọ bank.
Mo rí ipò.
BCY síbẹ̀.
BCY.
And so on and so forth ẹ̀pọ̀ báyìí. Ẹ rí satanic cream bẹ́ẹ̀. So they are the same set of people. Ẹ rí bàbá ọgbọ́n àti ẹ̀kúkú mọ tó ń ṣe bàbá ọgbọ́n bí a kò níṣẹ́ lọ́wọ́ mọ́ ni. Tó gbogbo orí ṣó ló máa ń pèsè. Kò tá sí mi o, èmi ní ò dẹ̀ ta sí, but it's shameless.
Ẹ ta sí.
Because if he's happy with his family, kò máa kò sí gbogbo orí show, àgbàlagbà for that matter. Tó tún pèlè British that there's nothing good going on in his life. Gbogbo show ló máa tẹnu bọ̀ ṣáá. Àgbàlagbà ọkùnrin.
Kí ló wá fi dùn yín? Kí nìyẹn fi dùn yín?
Tí fọ́tò àwọn ọmọ ẹ̀dẹ́ kò rí Facebook. Ní tó bá yẹ kéèyàn bá ọkùnrin tó ní làákàyè. Ṣóṣe láwọn Friday gbogbo tó jẹ́ àgbàlagbà tán jọ débẹ̀ bí wọ́n ti làwọn ṣékò adé. Tó ló ń fi ẹ̀pọ̀n ẹ̀ wọlé kiri tó joyè apènà lórí social media. It's not a responsible man to me. It's not. Torí kò tí ì finish kádàrá nù ilé ẹ̀. This is why lots of them are depressed. Men, àwọn ọkùnrin tó máa ń dá sórí social media, shame on you. Shame on you. It shows you are violent in your relationship.
Ẹ fi wá lẹ̀.
Because kò sí nǹkan kan ẹ̀kọ́ tá a fẹ́ rí kọ́ mi tẹ́ máa ń pèsè, kò sí ẹ̀kọ́ kankan tó fẹ́ rí kọ́.
Ṣé
Wọ́n máa ń búyàn bẹ́ẹ̀ ni.
Ṣé lórí ṣó ti tọ̀dọ̀ yín náà ti ń rẹ́ kọ̀ọ̀kọ́? Ẹ̀kọ́ mélòó ni àwọn ọmọ ewé náà rí kọ́ lórí péèjì yín? Ṣé lọ́dọ̀ tí iná ti wá ń rẹ́kọ̀ọ́ gidi kọ́? Ẹ rí pé ẹ ti ya wèrè, ọpọlọ yín ti lọ. Ìyáwálé, ọpọlọ yín ó ti lọ.
Anyway, tí ẹ sẹ́gbẹ̀ẹ́ kan kó ta sí mi, sí mi lè ta, tó bá ta sí mi, mi ò fi fọ́tò ẹ̀ ṣe chat mi, kò sí nǹkan kan kó ta sí mi.
Ẹ sọ Ẹ sọ pé ibi tẹ́ ẹ lọ, ẹ sọ pé nǹkan tó wù yín láti ṣe, nǹkan tó wù yín láti ṣe nìyẹn.
Àwọn ilẹ̀ iṣẹ́ lọ́run. Irú kan adé ọmọ Ṣadébáyọ̀ ló ń jẹ́ ni.
No, Salami.
Ọmọ ọkùnrin tó pupa yẹn.
Salami.
Ọmọkùnrin pupa, speaker wọn gbà kan. Ṣé Báyọ̀ àbíkí ló ń jẹ́? Ìgbọ̀ngàn chájà. Bọ́ì tó pupa yẹn.
Ẹ̀yin náà ní kẹ́ sọ.
Ṣé orúkọ ẹ̀ nù? Speaker wọn tó ti yẹra fún wọn yẹn. Ọmọ ọdún tí ẹ tó pé ẹ̀yìn ìfẹ́ dárúkọ ẹ̀ gangan torí kò ṣẹ̀yìn. Ní Dayọ̀, kí n tó bẹ̀rù Dayọ̀ Ṣógúnlẹ̀. Gbogbo àwọn ọkùnrin tó responsible ti kú ń bẹ̀ ní pátápátá. Wọ́n wá sọ ẹ́ di bàbá àṣàlẹ̀ fracas.
Ó ti blog bàbá ọgbọ́n rí dáadáa náà. Ó ti blog ẹ̀ rí dáadáa. Ó ti blog ẹ̀ rí dáadáa. So kò sí èyí tó fẹ́ jẹ́ tuntun sí bàbá ọgbọ́n. Ó bá blog ẹ̀, ṣé òun gùn wá mọ kò mọ fracas ni? Ṣé ó ṣe ń blog ẹ̀ ni? Ó ti blog àwọn ọmọ ẹ̀ rí dáadáa. Ó ṣe ń blog, kò jẹ́ tuntun.
Ṣé pé gbogbo ṣòtọ́ tí gbúdọ̀ ó máa pè wọlé.
Ṣífà pé náà. Kí ló wá kàn sí yín?
Ó máa pè wọlé.
Ẹ̀yin náà sọ ẹni kò ṣẹ̀yìn o, ẹ sọ ẹni kò ṣẹ̀mí o, but kí ló wá kan ti yín pé ó pè sórí show? Kí nìkan tó kan tọ̀dọ̀ yín gangan gangan ni o? Kí ló fi kàn yín? Kí ló fi kàn yín?
Àgbàlagbà yìí should be around 57 to 58.
Ee, ẹ̀yin lẹ́bi.
Yusuf Karim kọ. Gbogbo àwọn ọkùnrin wo dẹ̀bọ̀bọ̀ yìí náà tó jẹ́ pa wọn, Adéfẹ́mi tó ní ìwọ nìkan ló kù tó ń ṣe rádaràda.
Ṣé mi làbíta ló ń sọ?
Tó kúkú wá kaná, you were once a speaker. Speaker náà ni wọ́n náà tẹ̀lé. Wọ́n máa ń búyàn tẹ̀lé ni. Dá oṣù kúlẹ̀. Kí ló dé tó kúkú wá kaná sílẹ̀ ṣàkókò máa ṣe?
Ó ti ń ṣe show fún bàbá ọgbọ́n rẹ̀ di.
Bó bá ti pè àwọn tó máa ń sọ̀rọ̀, òun sọ̀rọ̀ bíi loser gbọ́n tó wà jealous at your age. Kí ló fi yàtọ̀ sí branch bí àwọn náà níṣẹ́?
Gbogbo èèyàn ni ò níṣẹ́.
Téèyàn wá gbádá lórí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ mi o gẹ́gẹ́ bí àbúrò mi o. Ó lè wà fún mi o. Ó bà mí ń bẹ dáhùn ṣùgbọ́n ó bà mí ń bẹ tó bá wà fún mi. Àìsàn máa gbéra wa lọ sórí blog ní àti ẹ̀. Mo kàn ń wò pé at your age, fún mi ní ọkùnrin kan tó jẹ́ kejì ẹ̀ níbẹ̀ yẹn tó ṣe kù.
Ẹ ó tiẹ̀ Ṣé mi ti lọ ni?
Máa pè sórí ṣó wa máa sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan bí adẹ́tẹ̀ ṣe ṣó wa pé ìbílẹ̀ bá pé ṣó yìí so restless. Bàbá ọgbọ́n gbé Facebook fracas àbí bàbá òpònú Facebook fracas.
Ẹ ti ń bu already, ẹ dẹ̀ ní ò ṣẹ̀yìn ẹni tí ò ṣẹ̀yìn.
Bí ẹ bá wà nílùú òyìnbó tí ò bá ṣoríire, bí a kò padà sí Nàìjíríà, because let's say you are busy.
Ẹ fún mi star o, ẹ fún mi star ni.
Ìwọ lè máa lọ bí iṣẹ́ kó máa Kó má làkùjọ. You knows everything that is going on on social media. Àgbàlagbà ọkùnrin, ọkùnrin mélòó ló kù lọ́dọ̀ wọn bẹ̀ yẹn tó ń ṣe ní burúkú?
Ṣífà pé náà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ gan láyé ìgbà tí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń rìn tó jẹ́ blogger wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ dà. You need to change your ṣáwọn mi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, ọmọdé ti dàgbà o, especially girl tó jọ yìí, ṣáwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní Dayọ̀ Ṣògúnlẹ̀.
Ah.
Kí ló tó kúkú pé wọ́n kúkú lọ fún onílù Ìjẹ̀bú?
Sọ́jọ́ ní jáàsì tẹ́lẹ̀. Sọ́ní jáàsì tẹ́lẹ̀.
Ó yọrí Facebook bàbá ọgbọ́n, àwọn olùkọ́ lọ́gbọ́n. O ò sí níbi tó bá ti ṣe educative chat kò pèsè bẹ́ẹ̀ rí. O ò rí speaker kankan tó ṣe educative chat kí ló kò pèsè bẹ́ẹ̀. Fracas ní ṣá, bàbá fracas ní ò ṣe bàbá ọgbọ́n. Bó ṣe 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 lọ́dọ̀ láti sinẹ́ tó dọ̀tí ẹ̀.
Báwo mo ṣe dọ̀tí ẹ̀?
Anyway, ọ̀rọ̀ yín dàbí ogun ń jà yín lábẹ́lé.
Ah, ìyàwó ayé má pè mí ní Latisneh. Láyọ̀, Láyọ̀, ìyàwó alẹ́ má pè mí ní Latisneh. So mi ò ń ṣoògùn fẹ́ mọ́. Ṣé ẹ tún ti change orúkọ mi? So Latisneh ni mò ń jẹ́ ń sìn.
Bẹ́lẹ̀ bíi búkì gèsè. Ogun jà yín ní abẹ́lé tí ń ṣe kékeré. You are confused. Ó yẹ kó gbére sórí high horse ni.
Ios.
Ìgbà tó ń ṣe branch tí ò níṣẹ́ lọ́wọ́ tó ń gba disability, àdúgbò náà ń gbà ní ó rẹ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ family ẹ̀yẹ kún pẹ̀lú òkùnkùn.
Yáwálé, òṣì orí burúkú tẹ́yìn ṣe, ta ló tó bẹ́yìn sọ̀rọ̀ pẹ́yìn ṣe orí burúkú? Ẹ dá mi lóhùn. Ẹ̀yin tẹ́ ń fẹ́ òbò síta, àbẹ́yìn kọ́ leléyìí, àbẹ́yìn kọ́ leléyìí, ẹ̀yin lẹ́ṣọ̀ṣì ju. Ńbo ló wà? Ńbo ló wà? Ẹ̀yin lẹ́ṣọ̀ṣì jù, ẹ̀yin gangan gangan òun lẹ́ ṣe òṣì jù. Òun dà, òun dà, òun dà, òun dà, eléyìí nǹkan.
Wọ́n kàn dákẹ́, wọn ò kàn lè sọ̀rọ̀ bí ewé irọ́ bá tiẹ̀ jẹ́. Ìyá gbọ́rí ní tòní yé ewé kí n fi yẹn kí n má dágbére fún yín jèrè. Ẹ̀yin tèmi olóòsì ti ń dánu pé òun ò lè dómi o, òun ò lè dó ségè o, ségè kẹ̀ nílẹ̀ ó fi ségè ṣe kankan.
Ẹ̀dọ́
ọmọ gbólóòsì tó ń sunkún bó ṣe máa sunkún sí mi ń kọ̀rọ̀ tí ó mọ̀ bẹ̀mí kí n dóhùn.
Jẹ́ kí n dún ẹlẹ́ẹ̀kan sí i, jẹ́ wájú ẹlẹ́ẹ̀kan sí i, ṣé n dún ẹlẹ́ẹ̀kan.
Iná lórí ìtọ̀dọ̀ yín, ta ló fẹ́ advice ẹ̀yin pẹ̀lú òṣì orí burúkú? Ṣé bàbá ọgbọ́n tẹ̀ ń darúkọ ṣóhun ṣòṣì lọ online ni? Ẹ̀yin sì, ta ló fẹ́ advice yín pé ìyá àgbàlagbà tó ń ṣòṣì kiri, tó ń ṣòṣì orí burúkú kiri, ṣe bá rò sí tí yín náà lélẹ̀?
Sí i, fi fídíò pè, jẹ́ fi fídíò pè é, ìgbésẹ̀ fi fídíò pè jáde ra wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń damira online yìí? Ṣé kìí ṣe ẹ̀yin lẹ̀ ń damira online yìí? So advice wo lẹ wá ń fún bàbá ọgbọ́n níbí báyìí? Advice wo lélẹ̀?
Kún bẹ́ẹ̀ sọ̀rọ̀. Fracas at over 6 years. Ó wá jẹ́ ṣé a máa wá gboyè. Ó wá gba oyè gidigidi. Kí ló fi yàtọ̀ sáwọn speakers? Ó sì nídìí peace kankan. Gbogbo tó kàn sọ̀rọ̀ lẹ́yẹ kẹ̀kẹ́ ṣẹ́ irọ́ ní gbogbo èdè. Ọkùnrin instigate a fight kiri. Don't get a life. Don't get a life and rebrand yourself. Kò sí ọkùnrin gidi tó níṣẹ́ lọ́wọ́ tó ní orúkọ rere nílùú UK tó ṣì ń bá yín ṣe rárá. Ìwé yìí nìkan ló kù Dayọ̀ Ṣògúnlẹ̀. Why can't you turn yourself with your age to a silent watcher?
Máa delete show yìí.
Ó máa gba mic lọ́wọ́ speaker ni. Ó máa gba mic ni. Ṣé torí òbò owó tálàntì ló tó ṣe ń léjò ni àbí báwo?
Ah ah.
Wọ́n wà fí mi o. Wọ́n wá fún mi. Fọ́tò àwọn ọmọ ètò wa ń download ń jẹ́ pẹ́ o. Wọ́n wà fí mi o.